Drive TV, driving you round the world.
Yọ̀mí mi ò mà lóhùn méjì tójú ọpẹ́. Orí tìṣẹ́ yìí mà kọ yọyọ. Ó serious, kò ṣe dúró wò. Ẹ má dá mi dúró, ẹ jẹ́ yín lúwa. Ọba, ọba, ọba ògo. Mi bá fi sọ rédòdìrè látọ̀ ti dó majority ẹ tẹ́tí gbọ́. Ẹ farabalẹ̀, ẹ tún mí àgbọ́. Ẹ gbọ́, kí la ò bá fi san oore rẹ̀ tí ó ṣe wá ṣe bí ọpẹ́ lóye Olúwa o. Kí la ò bá fi san oore rẹ̀ tí ó ṣe wá ṣe bí ọpẹ́ lóye Olúwa o. Bí àgbéyàn fún un kò ní jẹ́ oúnjẹ Mr Biggs láéláé, alátamíkà wọn ni rárá rárá, oúnjẹ Satisfyer láéláé, oúnjẹ ìyá Fóyèkẹ́ rárá rárá, oúnjẹ Màmá Number One láéláé, oúnjẹ ìyá Mutiu rárá rárá, kò ní jẹ oúnjẹ Amazing. Kìkì ọpẹ́ ló ń jẹ bàbá. Ẹ tún mí àgbọ́. Bí ẹ bá mọ orúkọ rẹ̀, ẹ pè ẹ jẹ́ kó gbọ́. Olórúkọ àpèrire o, wonderful counselor, omnipotent, mighty God, arúgbó ìgbani, orúkọ orúkọ tó yapa. Wetin dey happen? Kí ló ṣẹlẹ̀? Wákàyè Jésù kágbó ṣùgbà fún àtètè kọ́ṣe ò ọba tiwa. Ó yá, dance, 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 ìjó Jésù tuntun la gbé dé. Ok, ìyanu Olúwa ó pàpọ̀ jù, kẹmọ̀ yẹn dájú. Ìyanu tó wà unbelievable, ara mẹ́ẹ̀ẹ́rírí oníṣẹ́ ọba ògo. Omi dọ̀tí wáìnì láì dé Nàìjíríà Brewery, ó dùn púpọ̀, ó dùn ju Coca-Cola lọ. I just dey gbádùn this God, no be small thing. Ìbàrẹ̀ 1 million, mo wá sọ pé. Yọ̀mí Ọlábísí, mo dúpẹ́. Alórí ọ̀fẹ́ ni mo rí gbà lọ́wọ́ Èdùmàrè tó bá mi ṣe. Mo dúpẹ́, mo dúpẹ́, Olódùmarè ló bá mi ṣe. Ogun èṣù tó bàtà fèlèfèlè, ogun ọ̀run, ó yá, ẹgbà ojú ẹ̀ kí wọ́n pàánù mọ́. Okay. Ẹ má bínú. Ah, ẹ má bínú. Ó ń gbá lára mi o, yágíyágí. Orúkọ Jésù yìí ó dùn, ó dùn dùn yín lọ, ó ń gbá lára mi yágíyágí, ó ló ń gbá lára mi yágíyágí. Ani. Ara mi rírí, mo tún róhun tó jọ mí lójú. Ẹ̀yin èrò ẹ̀dà kiri wá, ẹ tún wá wo ìyanu Olúwa. Ẹja wẹ́wẹ́ àti àkàrà, ó fi bọ́ thousand, wọ́n jẹ àjẹyó àtàjẹsẹ́kù, wọ́n tún dì lọlé. Ó dùn gidi, ó dùn tó jẹ aláta lọ. Mighty, mighty God, Olúwa, mo wárí fún ọ. Onìkan dáṣèjọba òwe kò ní gbìmọ̀, arúgbó ọjọ́, balógun ọ̀run. Buhari ló yan mínísítà, kò lólùdámọ̀ràn, kò ní special adviser kan. Ẹgbọ́n, ta ni minister for peace? Ẹ tún bọ́. Ta ni minister for provision?
Mínísítà wo ló ń pèsè fún wa? Irọ́ ni minister of power, all power belongs to God. Mo fẹ́ lọ fún foreign treatment. Ìyẹn ò sí o, kò sí lọ́rọ̀ Olúwa. Okay. Mo fẹ́ lọ ṣètọ́jú etí. Ìyẹn ò sí o, kò sí lọ́rọ̀ Olúwa. I just dey gbádùn this God, no be small thing. Ah, ìbàrẹ̀ 1 million, mo wá sọ pé. Okay. No time to check time, orin ti yá. Èmi ò ráyè sí ẹ̀rẹ̀, kò má sáyè fún wẹ́rẹ́wẹ́rẹ́. Àyàntọ́ pa bọ́ọ̀lù kí n jó, ijó Jésù titun lágbédé. Okay. There is something, there is something. There is something, there is something. Oh, come on. There is something, there is something that makes me come into your presence, my ever. Onye dịka gị Chineke, ọba mímọ́, original God, mo salute fada ní wáyé. Ibi ò bá mi dé, ó tọpẹ́ jọjọ, òkúta tọmọ lẹ́kọ̀ọ́ sílẹ̀ ló di cornerstone. Then sing my soul, my saviour Lord, to thee. How great thou art, how great thou art. Okay, ẹ jẹ́ àjọ kólé lastly. Now, tí mo bá ti kọ́ ẹ wí tẹ̀lé mi. We go dey. Hey, your name, day by day, all the way. Ó yá kílẹ̀ wí. We go dey. Hey, your name, day by day, all the way. Ẹ tún wí ń gbọ́. We go dey, hey, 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 your name, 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 day by day, all the way.
Drive TV, driving you round the world.